Kò ń ṣe gbogbo ìjọ lèèyàn ti lè dàgbàsókè. Bẹ́ẹ̀ ni o, kò ń ṣe gbogbo ìjọ, pàápàá jùlọ láyé òde òní, kò ń ṣe gbogbo ìjọ lèèyàn ti lè dàgbàsókè. Ó ní àwọn ìjọ tó jẹ́ pé èèyàn ó wà, tó jẹ́ pé èèyàn ó dàgbàsókè nínú Ọlọ́run, nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, àti wípé yóò lè dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, yóò lè mọ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá lọ́mọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti lè tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín, láti lè darí wa ká lè mọ nǹkan tó wà ní ọkàn àyà yín, àti ká lè rìn nínú ìmọ̀ràn yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó farahàn sí wa dáadáa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, kí ó sì mú ìyípadà ọ̀tun bá ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Àfún láti ìbẹ̀rẹ̀ oṣù yìí la ti ń bára wa sọ nípa ẹ̀kọ́ tí a pè ní ojúṣe onígbàgbọ́. Oríṣiríṣi nǹkan la ti sọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. A ti sọ nípa ìhà tó yẹ ká kọ sí ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí onígbàgbọ́. A ti sọ fún wa náà ìhà tó yẹ ká kọ sí àdúrà, àti bí a ṣe ń bí Kìrìsìtẹ́nì bó ṣe ń jẹ́ àpẹẹrẹ fún àwọn ẹlòmíràn. Oríṣiríṣi àwọn nǹkan báyìí la ti bára wa sọ. Nítorí náà àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan sì wà nínú lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí tá a fẹ́ pàkíyèsí wa sí. Ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ yẹn, òun náà ni ó ní ṣe pẹ̀lú ìhà tó yẹ ká kọ sí ìjọ Ọlọ́run. Ìyẹn ni pé sí ìpéjọpọ̀ onígbàgbọ́. A ó rí i pé nígbà tí Ọlọ́run pè wá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tó pè wá jáde kúrò nínú ayé yìí láti gbàgbọ́ nínú Kristi, láti tẹ́wọ́ gba ìhìnrere Kristi, ó pè wá láti darapọ̀ mọ́ mọ̀lẹ́bí rẹ̀ ni. Nítorí náà Ọlọ́run ní kíni? Ọlọ́run ní mọ̀lẹ́bí. Ẹ jẹ́ á wo eléyìí, ẹ jẹ́ á wo ẹsẹ̀ Bíbélì tí ó tọ́ka sí eléyìí. Ẹ jẹ́ á lọ sínú ìwé Éfésù, ìwé Éfésù orí 3. A ó rí nǹkan tí Bíbélì sọ nípa mọ̀lẹ́bí Ọlọ́run. Éfésù orí 3, tá bá ka ẹsẹ̀ 14, Paul ló ń sọ ní báyìí fún àwọn Éfésù nípa àdúrà tó ń gbà. Ó wá sọ pé ó ní pé nítorí ìdí èyí ni mo ṣe ń fi eékún mi kúnlẹ̀ fún bàbá Olúwa wa Jésù Kristi, orúkọ ẹni tí a fi ń pe gbogbo ìdílé tí ń bẹ ní ọ̀run àti ní ayé. Nítorí náà ó sọ nípa ìdílé, ìdílé ìyẹn ní mọ̀lẹ́bí Ọlọ́run. Nítorí náà Ọlọ́run ní mọ̀lẹ́bí tó fẹ́ ká darapọ̀ mọ́ níwọ̀n ìgbà téèyàn bá ti di onígbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tẹ́ bá rí tí ọ̀pọ̀lọpọ̀ bá wàásù ìhìnrere Kristi fún àwọn àjèjì, àwọn tí wọn ò mọ̀, wọ́n máa ń sọ fún wọn, wọ́n á ní wípé níwọ̀n ìgbà tẹ́ bá ti gba Kristi lólúwa àti olùgbàlà yín báyìí o, wípé kẹ́ ẹ lọ darapọ̀ mọ́ ìjọ. Nítorí náà ìmọ̀ràn tó ṣe pàtàkì ni, tó sì jẹ́ pé nǹkan tó tọ́ ni wípé téèyàn bá ti gbàgbọ́ nínú Kristi kó darapọ̀ mọ́ ìjọ. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa a lè sọ wípé kò ń ṣe wípé èmi ò níjọ kan tí mò ń lọ, kò ń ṣe pé bóyá èmi ẹ̀ṣẹ̀ gbàgbọ́ nínú Kristi, àmọ́ ṣùgbọ́n ó ní ìhà tó yẹ ká kọ sí ìjọ Ọlọ́run, àti wípé ó ní àwọn nǹkan kan tó yẹ ká mọ̀ wípé ní ìpè tá a pè wá láti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa, a pè wá láti darapọ̀ mọ́ ara Kristi. Ara Kristi, kí ni ara Kristi? Ara Kristi náà ni kí ni? Òun náà ni ìjọ rẹ̀. Òun náà ni ìjọ rẹ̀. A rí yẹn nínú ìwé Éfésù orí 5, ó sọ fún wa wípé ìjọ Kristi òun ni kí ni? Ó ní ara rẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á padà lọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹ jẹ́ á ka àwọn gbólóhùn kan níbẹ̀, ká sì ṣàlàyé àwọn gbólóhùn yẹn. A sọ wípé nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, Ọlọ́run fún wa ní àwọn adarí nípa ti ẹ̀mí. Yàtọ̀ sí wípé a ti di àtúnbí, ìlànà Ọlọ́run ni wípé kí a darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run, kí a lè máa dàgbàsókè àti kí a lè ní àǹfààní láti máa sin Ọlọ́run bí ó ti tọ́ àti bí ó ti yẹ. A ó rí ìdí ẹ̀ tá a fi sọ wípé ó yẹ ká fi dàgbà, ó yẹ ká fi darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run. Ó ní fún kí ni o? Fún ìdàgbàsókè, fún ìdàgbàsókè, ìdàgbàsókè, ẹ má jẹ́ ká gbàgbé yẹn, fún ìdàgbàsókè. Ara nǹkan téèyàn fi ń darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run nìyẹn.
Nítorí ẹ já wo ìwé Kọ́ríńtì, ẹ já kọ́kọ́ lọ wo ìwé Kọ́ríńtì, Kọ́ríńtì kìíní orí 12. A ó rí ìdí ẹ̀, a ó padà sórí ìdàgbàsókè yìí, ṣùgbọ́n ká tó padà sórí ìdàgbàsókè yìí, nǹkan kan wà tí mo fẹ́ fi hàn wá, ká lè mọ ìdí ẹ̀ tá a fi ń sọ nǹkan tí à ń sọ. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní orí 12, ká wo láti ẹsẹ̀ 12 náà. Ó ní pé nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan tí ó sì ní ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí í ṣe púpọ̀ jẹ́ ara kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. Ó ní pé gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni Kristi pẹ̀lú. Ìyẹn ni pé Kristi, àtàwọn pé ara Kristi ó ní oríṣiríṣi ẹ̀yà. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé nítorí pé nínú ẹ̀mí kan náà ni a ti baptisi gbogbo wa sínú ara kan náà, ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ti mú gbogbo wa mú nínú ẹ̀mí kan náà. Nígbà yẹn, baptisi tó ń sọ yẹn kò ń ṣe baptisi nípa ti omi ló ń sọ. Ó ń sọ nípa pé èèyàn darapọ̀ mọ́ Kristi níwọ̀n ìgbà tó bá gbàgbọ́. Àṣẹ tí Paul bá ń sọ̀rọ̀ báyìí gbà mí, ó lè lo ọ̀rọ̀ tá à ń pè ní baptisi láti ṣàlàyé wípé gbogbo wa pátápátá a ti rì wá bọ nínú nǹkan kan. Kí ni nǹkan tí a rì wá bọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́? A rì wá bọ ara Kristi nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run. Sẹ́yìn pé ó sọ ń bẹ̀ yẹn, ó ní pé a ti mú gbogbo wa mu nínú ẹ̀mí kan náà. Tá a bá ń wo baptisi tó ń sọ ń bẹ̀ yẹn, tá a bá lọ sí ìwé Róòmù náà, a ó rí ó sọ nípa baptisi yẹn náà. Kò ń ṣe baptisi nípa omi ní nǹkan tó ń ṣàlàyé ń bẹ̀ yẹn. Ó ń sọ wípé gbogbo wa ti di ara kan náà, a ti di nǹkan kan náà, a ti dàpọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìpéjọpọ̀ wa a máa ń pè ní kíni? A máa ń pè ní ìdàpọ̀. Nítorí pé téèyàn bá ti gbàgbọ́ nínú Kristi, ó ti di ara Kristi. Ìwé Róòmù orí 6, ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 4, ó ní pé tàbí ẹ kò mọ̀ pé gbogbo wa tí a ti baptisi sínú Kristi, a ti baptisi wa sínú ikú rẹ̀. Ǹjẹ́ a fi baptisi sínú ikú sin wá pọ̀ pẹ̀lú rẹ̀, pé gẹ́gẹ́ bí a ti jí Kristi dìde kúrò nínú òkú nípa ògo Baba, bẹ́ẹ̀ ni kí àwa pẹ̀lú kí ó máa rìn ní ọ̀tun ìwà. Ṣé rí báyẹn? Ó sọ wípé a ti fi baptisi sínú ikú sin wá pọ̀ pẹ̀lú rẹ̀. Ó ń sọ nípa wípé bí ẹ̀mí Ọlọ́run, nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run, tí èèyàn bá ti gbàgbọ́ wípé a ti rì wá bọ nínú Kristi, nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà, ká wá padà síbi tá a ti ń bọ̀ báyìí. Ìdí ẹ̀ tí a fi darapọ̀ mọ́ ara Kristi, ó ní fún kíni? Ó ní fún ìdàgbàsókè. Àpèjúwe tí Pọ́ọ̀lù ṣe nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12 tí a kà yẹn, ó ní pé ó fi wá gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó fi wá wé ẹ̀yà ara, ó fi wá wé ẹ̀, ó ní pé ara ni Kristi. Ó wá fi ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí onígbàgbọ́ fi wá wé ẹ̀yà ara. Ǹjẹ́ mọ̀ wípé kò sí ẹ̀yà ara kan tó máa ń dá dúró tàbí tó máa ń dá gbé tàbí tó máa ń dá bá dàgbàsókè? A ó rí i pé ẹ̀yà ara tó bá ti kúrò, tí wọ́n bá ti gé kúrò ní ara, a rí i pé ibẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀ sí í jẹrà. Ibẹ̀ náà ni ìyè yóò ti kúrò nínú rẹ̀. Ìyẹn ni wípé kò sí nǹkan tó jọ wípé ó ń dàgbàsókè mọ́. Nítorí náà, ẹ̀yà ara tó bá dá dúró kò lè dá dàgbàsókè. Nǹkan tí wọ́n ń pè ní ìdàgbàsókè ẹ̀yà ara kọ̀ọ̀kan nínú ara ni. Nínú àgbà tó bá jẹ́ wípé ó wà pẹ̀lú àwọn ara yòókù, òun ni yóò máa dàgbàsókè. Nítorí náà, onígbàgbọ́ ò lè dàgbàsókè nípa ti ẹ̀mí tó bá jẹ́ wípé ó dá wà. Ọlọ́run ò dá wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé a ó dá wà. Ọlọ́run dá wa wípé a ó darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run yòókù ni. Ìdá àwọn ìpè ara Kristi, tá bá sọ nípa ara Kristi àti àwọn elédè Gẹ̀ẹ́sì, inú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní body of Christ. Ara Kristi, ara Kristi, ní téèyàn bá ti di onígbàgbọ́, a sọ wípé ó ti di ara Kristi. Ìyẹn ni ara Kristi tó jẹ́ fún gbogbogbò, gbogbo àgbáyé, gbogbo àgbáyé. Nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní universal body of Christ. Ṣùgbọ́n ìjọ kọ̀ọ̀kan náà ara Kristi náà ni. Ìjọ Ọlọ́run, ìjọ Ọlọ́run kọ̀ọ̀kan, nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní local church. Ìjọ Ọlọ́run kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ara Kristi náà ni. Nítorí náà, tá a bá ń sọ nípa ara Kristi, a lè sọ nípa ìjọ Ọlọ́run fún gbogbo àgbáyé, gbogbo onígbàgbọ́ pátápátá, ara Kristi ni wá. A lè sọ nípa ìjọ Ọlọ́run kọ̀ọ̀kan náà. Nítorí náà, méjèèjì, ẹsẹ̀ rí èkínní yìí tó jẹ́ ìjọ Ọlọ́run fún gbogbo àgbáyé, tó jẹ́ pé gbogbo èèyàn tó jẹ́ ara Kristi, gbogbo onígbàgbọ́ pátápátá, iṣẹ́ Ọlọ́run nìyẹn tí èèyàn bá ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà.
Ìyẹn ni iṣẹ́ ẹ̀mí mímọ́ ni a ti ṣàgbéyẹ̀wò yẹn. Ṣùgbọ́n èkejì yìí, láti darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run kọ̀ọ̀kan, iṣẹ́ wa ni gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ojúṣe wa ni gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Èèyàn gbọ́dọ̀ máa sọ wípé ẹ ṣe mọ̀ pé gbogbo àwọn ṣọ́ọ̀ṣì yẹn ní ìsìn kọ́lọ́ máa yọ ni fẹ́ẹ̀kì ní gbogbo àwọn pásọ̀ tó pọ̀ jù ní ìsìn yìí ó, wípé mi ò ráyè ké máa darapọ̀ mọ́ ìjọ kọ̀ọ̀kan o. Tí n bá ti wà lórí ayélujára báyìí, tí n bá ti gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti tán nìyẹn, ó ti parí síbẹ̀ nìyẹn. Kò ń ṣe ìpinnu Ọlọ́run nìyẹn. Ìpinnu Ọlọ́run ni wípé a ó darapọ̀ mọ́ ìjọ rẹ̀. Nígbà tá a bá darapọ̀ mọ́ ìjọ rẹ̀, níbẹ̀ òun ni a ó ti rí, la ó ti tẹ́wọ́ gba iṣẹ́ tọ́lọ́run fẹ́ ká ṣe, ibẹ̀ la ó ti dàgbà sókè, ibẹ̀ la ó sì ti tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe. Àwọn ìpè kan wà tó jẹ́ pé èèyàn ò lè gbọ́ àfi téèyàn bá wà ní ipò kan tí Ọlọ́run fẹ́ kéèyàn wà. Nítorí a ó rí i pé ní ìsìn, nígbà tó Ọlọ́run pè Sámúẹ́lì, ó ní ipò tó wà. Ìyá rẹ̀ ò kàn déédéé lọ fi sínú ilé rẹ̀ rárá. Ìyá rẹ̀ fi sí ọ̀dọ̀ àlùfáà. Nígbà tó wà lọ́dọ̀ àlùfáà yẹn, ibẹ̀ ló ti gbọ́ ìpè yẹn, ibẹ̀ ló ti mọ ìtumọ̀ ìpè yẹn, nítorí pé ó wà ní ipò tó yẹ kó wà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni a jẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Tá a bá wà ní ipò tí Ọlọ́run retí pé a ó wà nípa dídarapọ̀ mọ́ ìjọ rẹ̀, kí ni yóò ṣẹlẹ̀ ní pé nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé wa, ìgbà yẹn ni nǹkan yẹn ó bẹ̀rẹ̀ sí í farahàn. Ẹ jẹ́ ká ka ìwé Hébérù, ìwé Hébérù orí 10, Hébérù orí 10, ẹsẹ̀ 25 yẹn ni ẹsẹ̀ 25. Ó ní pé kí a má máa kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn, ṣùgbọ́n kí a máa gba ara ẹni níyànjú pẹ̀lúpẹ̀lú bí ẹ̀yin ti rí i pé ọjọ́ ní ń súnmọ́ etílé. Ó ní pé kí a má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀, ìpéjọpọ̀ onígbàgbọ́. Nítorí náà a gbọ́dọ̀ ní ìjọ kan pàtó tá à ń lọ. Ní báyìí, kí n tó parí ẹ̀kọ́ tòní, mo fẹ́ fi ààyè wa nípa tá a bá sọ wípé ká máa lọ sínú ìjọ kan pàtó. Ẹ jẹ́ á wò, kò ń ṣe gbogbo ìjọ lèèyàn ti lè dàgbàsókè. Bẹ́ẹ̀ ni o, kò ń ṣe gbogbo ìjọ, pàápàá jùlọ láyé òde òní, kò ń ṣe gbogbo ìjọ lèèyàn ti lè dàgbàsókè. Ó ní àwọn ìjọ tó jẹ́ pé èèyàn ó wà, tó jẹ́ pé èèyàn ó dàgbàsókè nínú Ọlọ́run, nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, àti wípé yóò lè dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, yóò lè mọ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, yóò láǹfààní láti ṣe nǹkan tí Ọlọ́run fẹ́, tí Ọlọ́run ní lọ́kàn fún gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan. Nítorí báwo la sì lè mọ irú àwọn ìjọ bẹ́ẹ̀? Èkíní òun ni wípé ìjọ náà, ìjọ tá à ń sọ yìí, wọ́n gbọ́dọ̀ mú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro. Kò ń ṣe kí wọ́n kàn máa pe orúkọ Jésù lásán o. Kò ń ṣe pé nínú sẹ́wọ̀n pé nínú ẹ̀kọ́ wọn náà, nínú wàásù wọn náà, wọn náà máa ń dárúkọ Jésù. Kò ń ṣe pé àwọn Jésù náà ni wọ́n máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ sùn rárá, kí n kò rí báyẹn. Àwọn tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ èké náà, wọ́n ń dárúkọ Jésù. Nítorí náà à ń sọ wípé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro, tó yè kooro, ó gbọ́dọ̀ máa jẹyọ ńbẹ̀. Tá a bá sọ pé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yè kooro, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa kò ń ṣe pé a ti ka gbogbo Bíbélì tàbí a ti mọ gbogbo nǹkan tó wà nínú Bíbélì, kò sẹ́nikẹ́ni tó ti mọ gbogbo ẹ̀. Nítorí náà ó ní àwọn nǹkan téèyàn máa ń wò mọ́ ìjọ lára. Tá a bá fẹ́ sọ pé ǹjẹ́ ẹ̀kọ́ wọn ti yè kooro, ó ní wípé ǹjẹ́ wọ́n tẹnu mọ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú Kristi, ìyẹn ní ìgbàlà, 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 ìràpadà tó wà nínú Kristi. Ṣé nǹkan tí wọ́n tẹnu mọ́ nìyẹn? Àbí nǹkan tí wọ́n tẹnu mọ́ ni pé Olúwa ó ṣe báyìí, Olúwa ó ṣe báyìí nínú ayé rẹ, ayé rẹ ó yí padà, Ọlọ́run ó ṣe báyìí, Ọlọ́run ó bùkún ẹ, Ọlọ́run ó ṣé nǹkan tó jẹ́ wípé a nílò Ọlọ́run fún ni, àbí nǹkan tí ó gbà wá níyànjú láti wọ ojú Ọlọ́run fún ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run? Nítorí pé ìgbà míì wà tó jẹ́ pé ẹ máa rí ìjọ, ọ̀pọ̀lọpọ̀ ìjọ, mi ò tiẹ̀ fẹ́ sọ pé ìjọ mi, ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí ló jẹ́ wípé nǹkan tí wọ́n dojúkọ, nǹkan tó jẹ wọ́n lógún jù, òun náà ni nǹkan tí wọ́n ó lo Ọlọ́run fún. Ìyẹn ni pé nǹkan tọ́lọ́run ó ṣe fún wọn. Nítorí náà ẹ má jẹ́ kí a fìyẹn gbà wá lọ. A gbọ́dọ̀ rí i pé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ, ó yè kooro nípa wípé wọ́n ń sọ nípa Kristi, ìgbàlà tó wà nínú Kristi. Ó ní pé níwọ̀n ìgbà tẹ́ bá ti wà lábẹ́ ìjọ bẹ́ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ara yín pé ìjọ tí mo ti wà lábẹ́ rẹ̀, lábẹ́ láti fún mi gbogbo ọdún yìí, ǹjẹ́ wọ́n tẹnu mọ́ ìhìnrere, ìwàásù ìhìnrere Kristi? Yẹn ni pé kí gbogbo wa pátápátá ká jáde láti lọ ṣe sí ajíhìnrere, láti lọ wàásù ìhìnrere Kristi. Nítorí náà Ǹjẹ́ wọ́n tẹnu mọ́ ìwàásù ìhìnrere Kristi, wípé ká máa wàásù ìhìnrere Kristi, ìyẹn ni pé láti máa ṣe iṣẹ́ ajíhìnrere. Ǹjẹ́ ara nǹkan tí wọ́n tẹnu mọ́ nìyẹn? Nítorí náà àwọn nǹkan bẹ́ẹ̀, ara àwọn nǹkan téèyàn máa ń wò mọ́ ìjọ Ọlọ́run lára nìyẹn. A ó tún wo àgbà míì wà ní ọ̀pọ̀lọpọ̀ gbà, a ó wo àwọn adarí ìjọ Ọlọ́run tó wà ńbẹ̀. Ǹjẹ́ wọ́n jẹ́ àpẹẹrẹ onígbàgbọ́? Ǹjẹ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, àwọn nǹkan tá a bá rí nínú Bíbélì, ṣé wọ́n jẹ́ àpẹẹrẹ irú ẹni bẹ́ẹ̀? Ǹjẹ́ a lè sọ wípé irú ẹni bẹ́ẹ̀ tá bá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn, ǹjẹ́ a ó ní àǹfààní láti mọ nǹkan tí Ọlọ́run pè wá sí láti ṣe? Nítorí náà àwọn ara àwọn nǹkan téèyàn máa ń lò nìyẹn téèyàn bá fẹ́ wo ìjọ Ọlọ́run. Kò ń ṣe pé bóyá nítorí pé ìjọ yẹn máa ń gbàdúrà, máa ń gbà, àmọ́ pàdúrà ṣe pàtàkì. Ṣùgbọ́n a rí àwọn tó gbàdúrà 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 tó sì jẹ́ wípé òpè pátápátá ni wọ́n jẹ́ níwọ̀n lórí nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó wà lára nǹkan tó ṣe pàtàkì jù. Nítorí pé tí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá yè kooro, yóò mú àdúrà náà dání. Nítorí ìyẹn ni pé a ó gbàdúrà náà, a ó gbàdúrà, a ó ṣe àwọn nǹkan mìíràn tó jẹ́ pé ó yẹ ká ṣe bí ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run, bí àti ó gba àwọn nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún wa, yóò di ṣíṣe. Kí n tó parí, ẹ jẹ́ lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 9 ẹsẹ̀ 17, yẹn ní ẹsẹ̀ 17. Ó ní pé Ananias sì lọ, ó sì wọ ilé náà. Nígbà tí ó sì fi ọwọ́ lé e, ó ní, Sọ́ọ̀lù arákùnrin, Olúwa lé ó rán mi, Jésù tí ó fi ara hàn ọ́ lé ọ̀nà tí ìwọ ìbá wá, kí ìwọ kí ó lè ríran kí ó sì kún fún ẹ̀mí mímọ́. A ó rí níbẹ̀ yẹn nígbà tí Pọ́ọ̀lù tó di onígbàgbọ́, tó darapọ̀ mọ́ onígbàgbọ́, kí ni nǹkan tó ṣe? Kò èdè lọ dá wà, ó darapọ̀ mọ́ àwọn onígbàgbọ́. Nígbà tó gbàgbọ́, lẹ́yìn ìgbà tó gbàgbọ́ nínú Kristi, ó darapọ̀ mọ́ àwọn onígbàgbọ́. Níbi tó ti darapọ̀ mọ́ àwọn onígbàgbọ́ yẹn ló ti ní àǹfààní láti gba ẹ̀mí mímọ́. Nítorí pé ẹnìkan wà tọ́lọ́run bá sọ̀rọ̀, orúkọ ẹ̀ ní Ananaya, wípé kó lọ gbọ́wọ́lé Sọ́ọ̀lù pé kí Sọ́ọ̀lù lè gba ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n tí Pọ́ọ̀lù nígbà yẹn, torí Sọ́ọ̀lù náà máa ń pè nígbà yẹn, tí ò bá lọ darapọ̀ mọ́ àwọn onígbàgbọ́, báwo ni iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó sì bẹ̀rẹ̀? Nítorí pé ẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀ gan nípa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, òun ni Ananaya. Ananaya tá a sì ń sọ yìí, wọn ò sọ wípé àpòstélì ni, wọn ò sọ pé olùṣọ́ àgùntàn ni, ó kàn jẹ́ onígbàgbọ́ kan tó jẹ́ wípé ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run dán mọ́rán débi wípé ó lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run ni. Nítorí náà oríṣiríṣi àǹfààní ló wà tó jẹ́ wípé a lè rí nípa dídarapọ̀ mọ́ ìjọ Ọlọ́run. Ó sì ṣe pàtàkì ká má dúró sílé wa ní pé ẹ pọ̀jọ́ Sunday lélẹ́yìí ó ti rẹ̀ mí, ẹ má jẹ ẹ wò ẹ màá máa wò lórí fóònù mi, ẹ já kúrò nílé wa. Nítorí pé ìgbésí ayé Kìrìsìtẹ́nì ó ní í ṣe pẹ̀lú pé ẹ̀yà ń fi ara wa rúbọ, bí sọ pé ká fi ara rúbọ ẹbọ ààyè. Nítorí náà ó ní àwọn nǹkan tí ó ná wa. Lára àwọn nǹkan tí ó ná wa ó ní akitiyan ìgbésẹ̀ tó yẹ ká gbé láti kúrò nílé wa láti lọ sínú ìjọ Ọlọ́run. Ẹlòmíín wà tó jẹ́ wípé ara nǹkan tí wọ́n máa ń wò mọ́ wa lára òun náà lélẹ̀ láti lè tẹ́tí gbọ́ nǹkan tí a ó sọ fún wọn gẹ́gẹ́ bí ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú inú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.